Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yín yìí wípé a ti ṣetán láti ṣe kíni, láti defend ara wa. Àwa Yorùbá ti ṣetán láti ṣe kíni, láti defend ara wa. Ìwọ tó o bá láyà, tètè lọ kọ́ bá ṣe ń láyà. Ìwọ tó o mọ bó ṣe yẹ kó rí, tètè súnmọ́ àwọn ènìyàn tó mọ̀ ọ́, tó jẹ́ ọ̀jọ̀gbọ́n. Gbogbo ẹ̀yin ọlọ́dẹ pátápátá, ẹ dira yín ní kíni o, ní gàárì, ẹ dira yín ní àmùrè. Ogun ti súnmọ́ bọ́dẹ o, torí àwọn Fúlàní làwọn ń bọ̀ with full force láti wá dì pẹ̀lú àwọn ọba wa. Ìyẹn ló jẹ́ kí gbàyà rẹ̀ láyà ìjẹta wípé gbogbo ọba tó bá ṣe kíni, tó bá gbàbọ̀dé signing of this 50 years treaty tí United Kingdom gbé bọ̀, wọ́n wá orí ara wọn náà máa fi gbé. Òun la gbọ́ yìí o. Ẹ gbọ́ lẹ́nu bàbá Akíntóyè, bàbá olóríire, ọ̀jọ̀gbọ́n jùlọ, bàbá tó mọ ohun tó ń ṣe. Àwọn àti ọmọ wọn, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn ọba tó jẹ́ akíkanjú tí kìí ṣe political ọba, àwọn tí kìí ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ló yàn wọ́n, tó jẹ́ pé according to pé Ifá ló yàn wọ́n, wọn ò ní compromise. I'm sure àwọn tó jẹ́ akíkanjú níbẹ̀, àwọn tó jẹ́ bàbá ọmọ tí ń bẹ níbẹ̀, tí ń jẹ́ bàbá Yorùbá tí ń bẹ níbẹ̀, they will not compromise. Ṣùgbọ́n gbogbo àwọn tó bá compromise, ojú yẹn ló máa ṣe nígbà táwọn Fúlàní bá dé, tó bá wọlé bá yín, a máa fi yín rẹ́rìn, a máa wò yín bẹ́ẹ̀ tó rí yín. Ìkìlọ̀ la ṣe yẹ o. Ẹ tẹ́tí sí ohun tí àwọn ajìjàgbara èyí tó ń sọ. Bàbá yìí sọ̀rọ̀ lálẹ́ yìí, ó bá mi níbi tí mo wà ní aginjù ń bì. Mo ṣe ní kí n sọ one or two things kí àdìmọ̀ fún gbogbo ẹ̀yin jagunjagun wa, kẹ́ ṣera yín gírí àti tó gbèjà ara wa o, àtó ìjà ara wa gbè kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ tẹ́tí sí alàgbà yìí, ẹ̀kọ́ tó fẹ́ sọ. Listen to him. He will speak it out and you will hear from him, from the horse's mouth. Ẹ̀ sì tó gbọ́n tí bàbá Akíntóyè sọ níbẹ̀ wà á ti tó gbèjà ara wa o. Ṣùgbọ́n tó o bá tí ì ní àdá, lọ táṣọ ẹ̀ kóra kan, ó ti yẹ jù mí lọ. Ẹ ṣé, yóò dára fún gbogbo wa o. Thank you very much. Ẹ jẹ́ àtẹ́tí sí wọn.
Àwọn bàbá yìí, ẹ wọ ẹ tẹ́ bá jáde, ẹ wọ ẹ wo lẹ̀ dáadáa o.
Kẹ́ ń gbọ́.
Ní palace yín, nílé yín, ẹ sọ fún àwọn èèyàn yín tó wà bẹ́ẹ̀, tọkùnrin tóbìnrin kan ní ìfura o. Tó bá rẹ́nikẹ́ni tí ó ṣàjèjì tó yìí, kán tètè yá mọ nǹkan tí wọ́n máa ṣe nípa ẹ̀ o. Kán tètè sọ fún kábíyèsí o. Ọ̀yẹn ní gbangba bá àwọn ọmọ wa ti ready láti defend ilẹ̀ wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lọ nígbà tí àwọn Fúlàní bẹ̀rẹ̀ wàhálà wọn yìí, 2015, 2016, 2017, a sáré lọ bá àwọn gómìnà wa. Wọ́n dẹ̀ hùwà ọmọlúàbí wọ́n
Àti kọ̀kọ̀ ìyá ní ọjẹ́ o, bẹ́ẹ̀ bá ṣàtìkọ́kọ́ àbùkù lẹ́ẹ̀kan. Ọmọ Yorùbá, ẹ kú déédé àsìkò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to the time tí mo bá bá yín. Ẹ káàbọ̀ sórí ìkànnì pé àwọn bàbá wa pé.
Wọ́n kọwọ́ bọ amalgamation another 50 years. Ẹ wo bí ọmọ aládìkún bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti ju ọ̀rọ̀ lẹ̀ pẹ̀lú bàbá wa Professor Banji Akíntóyè. Jìnnìjìnnì ti dé bá gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ àgbáyé tán pera wọn ní UK tán ní secretary tó yẹ wá, ó ń gbọ̀n báyìí tí ẹsẹ̀ ń gbára wọn ni. Ẹ gbọ́, torí ibi tí wọ́n ròyìn pé ọfà ọba àyà ọfà ò rí àyà wa bá ń bẹ̀, ibi tí wọ́n rò pé wọ́n kà wá mọ́, wọn ò rí wa ká mọ́ bẹ̀. Nígbà tá a ní àwọn aṣáájú rere, àwọn tó tó fẹ̀yìntì, yàtọ̀ sí àwọn tó wà ní back of camera tí wọ́n ń pariwo pé àwọn jẹ́ ẹnìkan bìkan. Ẹ gbọ́, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ lónìí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n ti tà wá sóko ẹrú 50 years? Ẹ gbọ́, ṣàwa ni wọ́n ń bá wí àbáwọn ọmọ wọn? Àwọn kábíyèsí náà wá bẹ̀bẹ̀. Kí ni wọ́n sọ nínú ọ̀rọ̀? Kí ló sì fà á tí wọ́n fi bẹ̀bẹ̀? Ẹ máa gbọ́ gbogbo ẹ̀. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa bá mi pín ètò yìí. Ẹ jọ̀ọ́, ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá gbọ́ dáadáa ọ̀rọ̀ tí ọ dáa ká ní ẹni tó dáńtọ́ lẹ́nu, aṣáájú tó yẹ kéèyàn tẹ̀lé. Wọ́n ti gbéná wojú wọn pé kí la tẹ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́, àwa ní ọ̀gbà mọ́. Ẹ jẹ́ máa bẹ́ ẹ fún yín bẹ́ẹ̀ kí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa kẹ́ ẹ lè mọ̀. Ìdí nìyí tí mo fi rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa wo ètò yìí, bó o bá ṣe ń rí gbọ́, máa comment kó máa pọ̀. Yorùbá Nation náà la fẹ́, Yorùbá Nation la fẹ́, àfẹ́ nǹkan kan mọ́. Enough is enough. Wípé ó tó gẹ́ alùbàtà ìdárin, ó tó gẹ́ ọmọ lẹ́fì. Ẹ máa kọ síbẹ̀ kó máa pọ̀ wípé àfẹ́ amalgamation, àtòjà ara wa gbè. Ẹ gbọ́, àti tó ìjà ara wa gbè. Ẹ mọ̀ pé mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé kí àwọn ọmọ Yorùbá, àwa ni ká lọ tún ara mú. Àwa ló dà nínú ìran tó wà ńlẹ̀ báyìí, àwa ló dàbí pa àṣojo, àṣà àṣojo àṣónídìí. Ẹ ṣé, mo dúpẹ́ o, bàbá mi Mustapha, mo rí yín o. Mo rí gbogbo ẹ̀yin tẹ́ ń ju message yín lọ́kọ̀ọ̀kan ìjèjì. Ẹ ṣé, ẹ fún mi ìṣẹ́jú kan. Ẹ má bínú. Àṣẹ ìran Yorùbá ò ṣojo, ọmọ akínníwá. Bẹ́ẹ̀ ni ohun kan ló fẹ́ mú wa ká fẹ́ dàbí pa àṣojo. Ìyẹn ni pé nítorí pé èèyàn wa ló wà ń bẹ̀ tá a pè ní Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú. A mọ̀ pé bọ́rọ̀ ó ṣe rí rèé. Gbogbo ọmọ Yorùbá, ètò yìí ò ní gùn rárá, àmọ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi kí n tó lọ gbé àwọn fídíò yín wá, torí àwọn fídíò yìí gùn, ṣùgbọ́n ká má gbára wa lásìkò. Michael Awẹ́, ẹ ṣé, mo rí yín bàbá mi. Taurid Taofik, mo rí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń jù wá. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ máa kọ síbẹ̀, Yorùbá Nation la fẹ́. Kẹ́ ẹ máa wá tag, ẹ máa cut, ẹ máa tag àwọn tó yẹ kẹ́ ẹ tag. Gbogbo gbólóhùn tá a bá sọ, kò sọ̀rọ̀ táwa lè sọ tá a kò jẹ, torí àní sọ pé àní parọ́ mọ́jọba. Tá a bá sì ti parọ́ mọ́jọba, tá a parọ́ mọ́jòyè, ẹ̀ àfírí àpààyàn àfàdíyà àà òfin sì fààyè gbà wá. Bàbá ti kọ, ó ti kọ lẹ́tà ńlá, ó sì ti sọ ọ̀rọ̀ tẹ́ máa gbọ́ báyìí. Eléyìí ló mú jìnnìjìnnì bá àjọ àgbáyé fúnra ẹ̀ àti ìjọba Nàìjíríà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, torí gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan, ohun tí wọ́n ń retí lọ́dọ̀ wa nǹkan ni wọ́n bá pàdé, pé ẹnìkan lọ jókòó síbìkan ní gẹrẹwu síbìkan, ọwọ́ láwọn àwọn ń sáyìn lẹ́tà. Ọ̀yọ́ ni wọ́n wà ó, on your own. Ẹ gbọ́, ọmọ Adéyẹmọ ti jẹ́ kó yé wọn pẹ̀lú àtìlẹ́yìn Professor Banji Akíntóyè àti gbogbo àwọn ọmọ Yorùbá tó jẹ́ akíkanjú lójú ogun tí wọ́n ti dúró tán. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ lálẹ́ yìí níwọ̀nba ìṣẹ́jú náà. Ẹ bá rántí, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pé à ṣèjọba, ṣé wọn lóòótọ́ làwọn bàbá wa ti kọwọ́ bọ̀wé? Bàbá tó bá kọwọ́ bọ̀wé, Ẹ jẹ́ kó yé wípé ó kọwọ́ bọ̀wé àdéhùn tòun àti àwọn ọmọ ẹ̀. Èmi sọ fún gbogbo ẹni tó pè pé lọ́dọ̀ tiwa kọ́. Bẹ́ẹ̀ ni, lálẹ́ yìí bí mo ṣe wá ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá wa Bánjí Akíntóyè ti jẹ́ kó yé wọn ní gbólóhùn kan ìpè níbi tẹ́ ẹ bá a dé yìí, pẹ̀lú pé Adéyẹmọ dúró gidigba, Ọlọ́run òkè Alfred, mo rí yín, Ọdún Ayọ̀, mo rí gbogbo yín, pé kò sí gìrì mọ́. Ó ní kí gbogbo yín kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Àwọn màmá mi bíi mẹ́rin kan pè mí gbà àwọn ọmọ lè sùn, ẹnìkan tẹ̀ ló ń wà lọ́sítù. Àlàáfíà máa jẹ́ tiyín màmá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Nígbà táwọn gbọ́ pé wọ́n sign amalgamation again, àwọn ìyá yìí ti dàgbà lóòótọ́, ṣùgbọ́n wọ́n fẹ́ kí ìran wọn, torí àìmọ̀ ni wọ́n ní àkú àpadà wá, wọ́n fẹ́ kí ìran wọn bọ́ lóko ẹrú, kẹ́nìkan tó wá lọ kọwọ́ bọ̀wé. Ọlájùmọ̀kẹ́, mo rí yín. Ẹ gbọ́ wípé àwọn ń gba drip, ẹnìkan lòun ń gba drip. Ìmọ́lẹ̀ Ayọ̀, gbogbo yín mò ń rí lọ́kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ṣe ń jù, ẹ máa bá mi jù, ẹ máa bá mi tag, ẹ máa tẹ top up kíní tó sọwọ́ gọgọrọ lórí fídíò yín yẹn, lórí fóònù yín tó ṣe kankan báyìí, òun ni pé ẹ like ẹ, ẹ tẹ top up. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn wèrè drop kíní yìí, torí a ti ní ọ̀tá nínú ìran Yorùbá pẹ̀lú tọ́jọ́ bá a bá ti ń ṣètò, wọ́n drop, wọ́n máa ń gbìyànjú àti mú wa wálẹ̀. Wọ́n láriwo là ń pa, àwọn tí wọn ò sì pariwo àrítú wọn, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ là ń lọ. Ọládélé, mo rí yín bàbá mi, ẹ ṣé. Ṣítù, mo rí yín. Ẹ kọ síbẹ̀, Yorùbá Nation la fẹ́. Ẹ gbọ́ nǹkan tí àwọn bàbá yìí sọ. Àwọn ojúlówó ọba tá a rò pé kọ́ lọ pàdé, tó yẹ pé nínú ìtàn a ti gbọ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bóyá nínú ohun tí wọ́n bá àbí ohun tó dé bá wọn, a ti wò pé àwọn eléyìí ọlọ wọn lọ gbàbọ̀dì. A ti mọ̀ pé àwọn ọba Yorùbá kan wà tí wọ́n jẹ́ olólùfẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, tí wọ́n ti jẹ́ wípé Ifá lọ́yàn wọ́n, òṣèlú kọ́ lọ́yàn wọ́n. Táwọn yẹn a ti mọ̀ pé wọn ò ní lọ. Kọ́lá Adams, mo dúpẹ́. Ọlọ́run kábíyèsí Èdùmàrè, ẹ ṣeun. Olódùmarè dúró gírígírí. Àwọn tó nílẹ̀ wọ́n ti gbọ́ ọ̀rọ̀ wa. Ẹ má gbàgbé pé mo gbé bàbá kan wá lọ́jọ́ sí tó lóun rí Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Chief Bọ́lá Ìgè, Adékúnlé Ajáṣin àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo béèrè pé MKO, ó lóun ò rí MKO ńbẹ̀, torí ìyàwó ẹ̀ wà nú àwọn tó ń dà wá láàmú báyìí. Tí ọ̀rọ̀ yìí délẹ̀ báyìí ní ìsinmi tá a bá a dé báyìí, ìròyìn ayọ̀ náà tí mò ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé ọmọ Yorùbá, ẹ lọ wá fi ọkàn balẹ̀, kí gbogbo yín wá dira. Èmi ń sọ o, èmi tuntun sọ o, ẹ má jẹ́ kí àwọn oníṣòkòtò fèéfèèfé kan, àwọn onítàyè ọrùn kan, kí wọ́n sọ pé àwọn wà mí kan kinní kan kinní kan. Lọ dira dira o, kìí ṣe má dira lọ́rùn ní nǹkan yìí, kí kálukú di tẹ́rìtìrì ẹ̀ mú. Ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹ wá gbọ́ iṣẹ́ tí bàbá yìí fi ránṣẹ́ tí mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ dì mú. Bàbá ti sọ tẹ́lẹ̀, bàbá tuntun wá tún sọ. Ẹ gbọ́, ẹ gbọ́ o, ẹ̀yin ará bíi Bọ́lá Ahmed gbọ́ o, ìjọba àpapọ̀ Nàìjíríà gbọ́ o, ìjọba àgbáyé, ẹ tẹ́tí yín o. A ti ṣetán láti ṣe nǹkan kan. Mò ń bọ̀, ẹ máa bọ̀, ẹ wá gbọ́ ohun tí wọ́n láa ṣetán, tèmi náà sì mọ̀ pé a ti ṣetán, tó yẹ kí wọn náà gbà mí gbọ́ pé a ti ṣetán ni mo ṣe ń sọ fún gbogbo ẹni tó bá bẹ̀rù wípé tó wọ́n ti dá wa padà sóko ẹrú, ara wọn ni ẹni bá kọ dá ẹni tó bá lóun dá ẹnikẹ́ni padà, àwa Yorùbá padà sóko ẹrú, àwọn fámìlì ẹ̀ ló dá padà sóko ẹrú o, kìí ṣe àwa o. Ẹ gbọ́ mi, kìí ṣe Yorùbá o, kìí ṣe Yorùbá tèmi tí ìwọ mọ̀, tèmi náà mọ̀ o. Àwa kọ́ ni wọ́n dá padà sóko ẹrú o, torí pé tó bá bọ̀ kọ̀ lẹ́kọ̀rọ̀ ààyè lẹ́kọ̀rọ̀. Kẹ́ni Ògúndé, Ògúndé Saheed, Victoria Kẹ́hìndé, mo rí gbogbo yẹn ṣe. Ẹ gbọ́, ẹ já máa bá ètò yìí bọ̀ ní wẹ́rẹ́wẹ́ wẹ́rẹ́ díẹ̀díẹ̀ nítorí àsìkò òun rẹ̀. Ta lẹ rí tó ń sọ̀rọ̀? Ta lẹ rí yìí?
Ẹ má bínú, náà yẹn ṣe bákan, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ti rójú ojúlówó bàbá tẹ́ ẹ nílò láti máa fàdúrà ràn lọ́wọ́ gbogbo ìgbà, kọ́lọ́hún ó túbọ̀ lọ́ra bàbá yìí, ẹ̀mí wọn, kí wọ́n lè kó wa délẹ̀ lérí. Ọfà táwọn ọ̀tá ń ta kọ́ má bà wọ́n. Òun rèé o. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Bàbá yìí ò sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí rí, torí pé èèyàn àlàáfíà ní gbogbo ìgbà, àmọ́ wọ́n ti sún bàbá dégiri. Àwọn ọ̀dọ́ ti yarí, bàbá àgbé ìbò mọ́ o, ẹ sọ Yorùbá tá a gbọ́ o. Níbi tá a bá a dé yìí, àgbé ìbò mọ́. Bàbá náà bá kó pa kété pọ̀ pé tó àlàyé ọ̀yá, tẹ̀lé mi ká lọ láwùjọ àgbáyé. Ẹ gbọ́, mò ń bọ̀ o. Play o, o gbọ́dọ̀ play kí wọ́n gbọ́ ẹnu.
Mo lè sọ yẹn ní gbangba báyìí, àwọn ọmọ wa ti ready láti defend ilẹ̀ wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lọ nígbà tí àwọn Fúlàní bẹ̀rẹ̀ wàhálà wọ̀nyí, 2015, 2016, 2017, a sáré lọ bá àwọn gómìnà wa. Wọ́n dẹ̀ hùwà ọmọlúàbí, wọ́n farabalẹ̀, wọ́n gbọ́ wa dáadáa, wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà kò parí sí ọ̀dọ̀ gómìnà o.
Ẹ máa gbọ́ o.
Mo kí gbogbo ọmọ Yorùbá lásìkò yìí. Èmi Adébánjí Akíntóyè mo kí yín.
Ẹ mo fẹ́ mú kẹ kí bàbá tún un mú. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́? Bánjí Akíntóyè, bàbá ló ń sọ̀rọ̀ yìí ẹ́n wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn lè sọ, ẹ̀rù ń bà wọn, àbí kí ni ká wí? Ẹ gbogbo ẹ̀yin màmá mi tẹ́ ẹ̀ ju message, ẹlẹ́rù ń bà yín, ẹ má bẹ̀rù. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa, èèyàn bàbá dáadáa, bàbá tí Olódùmarè yàn fún wa pẹ̀lú ọmọ ẹ̀ ìpè aya àtàwọn aṣ à ọ̀yá òun rèé. Ẹ tún ẹ jẹ́ kí bàbá tún ọ̀rọ̀ wọn sọ, kí ẹ tún gbọ́, ẹ tún gbọ́, kí wọ́n wà fún wọn lẹ̀, kí wọ́n sọ gbogbo nǹkan tí wọ́n fẹ́ sọ. Ẹ farabalẹ̀ gbọ́, ẹ bá mi pín, ẹ pín ẹjọ́ wọ̀ gbòòrò ayé lọ. Ẹjọ́ òun rèé.
Defend ilẹ̀ wa o. Yes, mo lè sọ yẹn ní gbangba báyìí, àwọn ọmọ wa ti ready láti defend ilẹ̀ wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lọ nígbà tí àwọn Fúlàní bẹ̀rẹ̀ wàhálà wọ̀nyí, 2015, 2016, 2017, a sáré lọ bá àwọn gómìnà wa. Wọ́n dẹ̀ hùwà ọmọlúàbí, wọ́n farabalẹ̀, wọ́n gbọ́ wa dáadáa, wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà kò parí sí ọ̀dọ̀ gómìnà o. Mo kí gbogbo ọmọ Yorùbá lásìkò yìí. Èmi Adébánjí Akíntóyè mo kí yín.
Àwa náà kì í bàbá.
Mo kí àwọn ọba wa ní pàtàkì, torí àwọn gan-an ní iṣẹ́ tí mo fẹ́ ràn yìí tó kàn jù. Ní ọ̀sẹ̀ tó kọjá, ẹni Monday, the 3rd of November.
November, that's last week Monday.
Ní ọ̀sẹ̀ tó kọjá ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ fún wa
pé
láti Kwara, àwọn tó mọ nǹkan gidi ní òkè iṣẹ́ àwọn ọmọdé o, àwọn tó súnmọ́ àti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń gbọ́ ọ̀rọ̀ abẹ́nú. Wọ́n sọ fún wa wípé àwọn Fúlàní sọ pé àwọn tún ń múra láti wá sílẹ̀ Yorùbá in a big way. Àní tí wọ́n bá wá ààrẹ nìyà àwa náà A kì í ṣọ̀lẹ, a kì í ṣe ẹni téèyàn lè máa dẹ́rù bà.
Ṣé ẹ gbọ́?
But wọ́n wá sọ wípé wíwá tí wọ́n fẹ́ wá yìí, àwọn ọba wa gangan gan ni wọ́n fẹ́ wá máa attack.
Ẹ ṣé.
Wọ́n máa wọnú palace, wọ́n ṣe wọnú palace ọba kan tó pa lóṣù bíi mélòó kan sẹ́yìn. Wọ́n á wọnú palace, wọ́n á kidnap ọba, wọ́n á pa ọba. Tí ọba bá ń travel lọ́nà, wọ́n á ambush wọn. Wọ́n ṣe ambush àwọn ọba mẹ́ta kan ní Èkìtì tán pa méjì lára wọn níjọ́sí. Àwa pè pàdé.
Àwa tá à ń jà ìjàgbara wa pè pàdé. Yorùbá Self-Determination Movement Executive Committee wá pè pàdé. Àwa wo gbogbo kí lè rú èèwọ̀ wá tún lè léyìí. Àwọn ò wá pa àgbẹ̀ kankan this time. Wọn ò wá pa ìyàwó àgbẹ̀, wọn bá wọn pa village kankan, àwọn ọba làwọn wá bọ̀. Kí ni reason wọn? Reason wọn ni pé wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn máa gba ilẹ̀ wa, wọ́n máa lé wa kúrò lórí ilẹ̀ wa, wọ́n máa gba ilẹ̀ wa. Pé táwọn bá wá ń pa àwọn ọba wa, àwọn ń pa orí Yorùbá nìyẹn, àwọn ń gé orí Yorùbá kúrò nìyẹn. Ọlọ́run ní fún wọn ṣe o.
Àṣẹ, àṣẹ bàbá, àṣẹ, orí bàbá wọn ni wọ́n
Nígbà tí wọ́n bá máa pa ọba bíi mẹ́rin, bíi 20, bíi 30, the Yorùbá nation will be flat on its face.
Yes, bẹ́ẹ̀ ni.
Èrò tí wọ́n nìyẹn o.
Èrò wọn ni, Ọlọ́run ní jẹ́.
Tọ́lọ́run nígbà fún wọn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kí ni ká wá ṣe? Níjọ́, mo rò pé Sátidé ni mo send message kékeré kan lórí Yorùbá rédíò nìbàdàn tí ọmọ mi Ayégbòkìkí ń ṣe alákòóso ẹ̀. But mo rí pé message yẹn ò tó, ló jẹ́ kí n tún wá máa ṣe léyìí tí mò ń ṣe lá ní àsìkò yìí. Àwọn ọba wa kan tán ni wọ́n fẹ́ lọ ṣètò kan ní last week yẹn. Wọ́n ti múra, wọ́n ti rìn díẹ̀, á láti sọ fún wọn pé kán padà lọ́nà, kán padà sí palace wọn, kán lọ dúró sí palace wọn, kán postpone nǹkan tán fẹ́ ṣe yẹn. Nítorí náà, mo ránṣẹ́ sí àwọn bàbá báyìí. Ẹ wọ ẹ tẹ́ bá jáde, ẹ wọ ẹ wo lẹ̀ dáadáa o.
Kẹ́ ń gbọ́.
Ní palace yín nílé yín, ẹ sọ fún àwọn èèyàn yín tó wà bẹ́ẹ̀, tọkùnrin tóbìnrin kan ní ìfura o. Tó bá rẹ́nikẹ́ni tí ó ṣàjèjì tó yìí, kán tètè yá mọ nǹkan tí wọ́n máa ṣe nípa ẹ̀ o. Kán tètè sọ fún kábíyèsí o. Tẹ́ ẹ bá ń jáde lọ, ẹ wo arú àwọn ẹni tó ń bá yín lọ. Ìbá tiẹ̀ dá pé for some time now, kẹ́ ìjókòó sílé, kẹ́ ṣe security ilé yín kó better ju ti tẹ́lẹ̀. Kẹ́ má tí lọ síbi kankan. Iṣẹ́ tí mo fẹ́ rán sí yóò jù mẹ́ lọ. Ẹ̀yin ní fa.
Ṣé ẹ ti gbọ́rọ̀ tí bàbá sọ? This is time to free. Yes, bàbá mi Peter Sunday, to free. Àkókò ní fún wa gbogbo ọmọ Yorùbá láti gbára wa lẹ̀. Ṣẹ́rí, ẹ má jà tanra wa jẹ. Kò sígbà kan tá a lè gbára wa mọ́ tá a bá gbára wa. Ẹ lọ wò ó, àwọn mélòó ló kú tó jẹ́ aṣíwájú nínú ìran Yorùbá tí wọ́n wà ní ipò àgbà nínú ìjọba? Ọmọ Yorùbá lẹni tí wọ́n fi mọ́tò pa nínú láàrin àwọn jagunjagun. Ẹ tún wo lágbájá tó tún kéré jù nínú jagunjagun. Ikú wo lọ́pàá àtẹ̀yìn mọ̀? Ta ló lè sọ bí kì í bá ṣe Lódùmarè? Now or never. Ẹ ṣé bàbá mi Peter Sunday Sam. Báyìí ni tàbí láyéláyé, tá a bá fi lè miss opportunity yìí lásìkò tá a wà yìí, tá a lè miss ẹ̀ láti jẹ́ pé kó kíjọba yìí tún, ìjọba Nàìjíríà ó tún bọ́ sọ́wọ́ Haúsá padà, ẹ gbàgbé ẹ̀. Kíran Yorùbá ó tó tún lè dán tọ́ orí òkè yẹn wò. Àfàìmọ̀ kí generation ti wá yìí ká má ti lọ lẹ́yìn tá a bá ti lò bí 100 plus 200 tá a ti lọ tán. 50 year amalgamation yóò bá ẹlòmíì láyé, yóò tún kọjá ẹ̀ nínú ìyà, yóò wá burú jáì. Àsìkò yẹn ni wọ́n láǹfààní àti gbalẹ̀ wa. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Wọ́n ń kìlọ̀ fún àwọn ọba pẹ̀lú. Eléyìí ló mú jìnnìjìnnì bá ìjọba lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Petition lásán lásán tá.
Táwọn èèyàn pè ní lásán lásán. Òun ló gbé odidi secretary láti United Nations kó wá. Nígbà tí wọn mọ̀, ẹ fi mọ̀ pé Yorùbá kì í jà, ọpọlọ la ní. Àmọ́ kí ni mò ń sọ nítorí àsìkò? Òun ni wípé òun lẹ̀ ń gbọ́ ìdààmú dààbò tó dé bá ìjọba ni wọ́n dààmú gẹ́gẹ́ bí intelligent report táwa gbọ́, ẹgbẹ́ ẹ̀ tí bàbá gbọ́ yìí, tẹ́ fi mọ̀ pé àwọn adarí tó yẹ kéèyàn ó tẹ̀lé rèé, kì í ṣe àwọn adarí. Bàbá ti bá mi sọ̀rọ̀ lénìí, kò sí ẹnìkan tó ń ṣètò tí bàbá kì í bá sọ̀rọ̀, tàbí tó bá fẹ́ access láti bá bàbá sọ̀rọ̀ tí ò ní bá ẹ sọ̀rọ̀, yàtọ̀ sí àwọn kan tí wọ́n para pamọ́ síbì kan. Ibẹ̀ kọ́ là ń lọ. Kò sí ọ̀rọ̀ ìjà mọ́, kò sí ọ̀rọ̀ awuyewuye. Ẹ èmi ni ti Paul, èmi ni tàpólò. Ẹ parapọ̀. Mítì tí wọ́n ṣe lọ́jọ́ sí wọn, Adéwuyì Adésínà, ẹ ṣé. Adéṣọlá, ẹ ṣé, mo dúpẹ́. Tajudeen, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mítì tí wọ́n ṣe, ẹni tí ọ̀bá ìgbọ́ ṣe bí wọ́n fún olóyè Sunday Adéyẹmọ l'award, wọ́n fún bàbá Professor Banji Akíntóyè l'award, wọ́n dẹ̀ tún fún Kakanfò náà l'award. Àwa amọ̀rú award tán fún Kakanfò, bóyá award à ń ṣètùtù, torí kálukú náà yẹn náà da ètùtù da gan. Àyìn bàbá fún yẹn, gbòòsà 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 fún Kakanfò. Àwọn mọ gbogbo àwọn òòṣà alẹ́ wa tí wọ́n máa ń jẹ láti fún wọn. Wọn náà ṣe kàn wọ́n kàn jẹ́ tá ẹ bá pè wọ́n pé Fúlàní wọ́n jìyàn gbé, gbajúmọ̀ làwọn, wọ́n lè máa lọ, wọ́n tẹ̀ ní lọ, wọ́n lè má pàṣẹ fún ẹnikẹ́ni bí kò bá ṣe pé ẹni níbo la wà báyìí, níbo là ń lọ. Bàbá bá mi Ògún, ibi tá à ń lọ ni wípé kólúkúlùkù ó dúró gidigidi. Rótìmí bóyin bá dé, ẹ má bínú tí n bá mọ̀ ọ́ pé dáadáa. Ibi tí à ń lọ ni wípé àwa ò sign amalgamation. Ezekiel Adéwuyè Adéṣọlá, amalgamation tẹ́nibọ́dì wọ́n bá sign, bẹ́ẹ̀mi ṣe ń sọ fún yàn, mò ń sọ fún wọn báyìí, òun ló ti gbọ́ yìí. Ẹ àwọn ara wọn ni wọ́n sign ẹ̀ sí ìjọba Nàìjíríà. Ẹ mọ̀ pé gbogbo owó tí Nàìjíríà jẹ́lẹ̀ nísìn, ṣé tí Yorùbá bá lọ á lọ àṣàwọ̀ ọwọ́ wa ni wọ́n ti gbà? Rárá, àwa la bá wọn, àwa ni, àwa la bá wọn yáwó ni. Ẹjẹ́ àárẹ̀ lèrè eré oyè sùnde. Ẹ ṣeun bàbá mi. So ohun tí à ń sọ ni wípé amalgamation, anybody bá sáyẹ amalgamation, àpò ara ẹ̀ ní. Yorùbá ṣe tán àti lọ. Ìlú tẹ́ kẹ́ ẹ ṣe ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, gbogbo àwọn tá a jọ ń ṣe ni pé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bá Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ, Ológun Lolúwa àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń ṣíwájú wa, tí wọ́n ń sáré fún struggle yìí. Gbogbo ohun tó bá gbà, ẹ̀tọ́ tiẹ̀ wọ́ ṣe. Ẹni bá máa gbàdúrà, ó gbàdúrà. Ẹni bá máa lọ múra nítorí ọ̀rọ̀ lórí Yorùbá, kó tètè gbọ̀nà ẹwú múra. Ẹni bá máa tẹfá, tó bá máa gbé ètùtù fún àwọn alálẹ̀, tètè máa gbé e. A gbọ́dọ̀ lose opportunity yìí lásìkò yìí. Ǹjẹ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí lẹ́nu bàbá rí? Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń dákẹ́, ṣùgbọ́n lọ́wọ́ yìí, lóòótọ́ lèmi lè sọ fún yín pé àwọn ọmọ Yorùbá náà ti ṣetán. Àwa ò pariwo bí àwọn Biafra ṣe ń pariwo ni. Àwa ò sì ṣetán àti tẹ̀jẹ̀ ọmọ Yorùbá kan lẹ̀ ká tó lọ. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ẹ̀yin ẹ sì bá wa bẹ àwọn tó fẹ́ fogun ẹ̀yìn jà wá, torí àwọn tó péjọ sí Sókótó nìsín, orúkọ aláàánú fẹ́ fi wọlé. Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ ní ṣẹ̀sìn o. Jihadi tẹ́ ẹ bá gbé wálẹ̀ Yorùbá, ẹ tẹ́ o, tẹ́ fi àtẹ̀tẹ̀dé Ògún gbọ́. Ah, níbi tẹ́ máa bá a kò ní dáa, kò ní dáa rárá. Ṣùgbọ́n mo jẹ́rìí yín, àwọn tó ti gbowó tí wọ́n fẹ́ fi ètùn àwọn yóò tráfò o. Ẹ̀yin ọmọ ẹ̀yìn, ẹ má tẹ̀lé wọn o. Kò sẹ́ni ọdọ́run tó rí tọmọrú àrà tánàbí ń ṣe o. Kò sẹ́ni ó rí Jésù rí o. Yorùbá Nation wa la fẹ́. Ẹni bá ń fẹ́ country Saudi, kó lọ Saudi, ilẹ̀ wa bẹ́ẹ̀, kó lọ kán tulẹ̀ fún.
Ìran Yorùbá nínú ìjọba Yorùbá tí orílẹ̀-èdè Yorùbá wá dé báyìí, ẹ̀sìn tó wù ẹ́ ló sìn, tẹ́nìkan ò sì ní takò ẹnìkan kan. Torí àwọn bàbá wa lọ́lọ́ nọ́bọ̀, wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀run lọ́mọ ni tí ó là. Ta ń dé bá Jésù láyé? Ta ló dé bá Ànábì láyé nú yín? Ta ló dé bá Ifá gan? Ṣùgbọ́n ohun tá a gbọ́ nínú wọn ni kálukú wa ń tẹ̀lé. Ohun tó wá ní Jésù ṣe báyìí, ó sọ omi dọtí wáìnì, irú ọtí wáìnì wo ẹ̀sìn ní a máa mutí? Ànábì ṣe bọ, Ànábì ṣe gbá, irú ẹbọ wo ni ṣe? Ìtàn sì sọ fún wa pé bàbá tiẹ̀ náà agboolé ẹlẹ́bọ ló ti jáde. Tó bá jẹ́ àárí ní ìsìn la lè béèrè lọ́wọ́ ẹ̀ pé ńgbẹ́ wà ń kékeré kó tó di pé ẹgbẹ̀sìn, ẹ̀jẹ̀bọrí àbẹ́ ẹ̀jẹ̀bọrí? Àbí ta ló mọ bí wọ́n ṣe kọ àkọsẹ̀ tá a jayé ẹ̀ nígbà wọn bí nígbà yẹn gbó ní bí òṣàwọ̀ náà gbé ṣe kó tó di pé wá dẹni ẹni tí Ọlọ́run yà lọ́tọ̀. Ẹ má fi yẹn dàrin àjò Yorùbá rú. Èyí tí mò ń gbìyànjú àti sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi létí èèyàn, létí ẹni gidi ni pé kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká múra kólúkúlùkù ó dira. Tó bá ń ṣe táyì, tó bá ń so táyì, máa jẹ ewédú. Títílayọ̀ Ògúnlétí Ògúnlẹ́sìn, ẹ ṣé, kọ́lọ́run ràn wá lọ́wọ́. Mo máa gbé fídíò ìyá kan wá láìpẹ́, ìyá tó fi tó ya ètò sílẹ̀ nínú ìjọ ẹ̀, Prophetess Ọ̀ṣuntólú, part 1 and 2 ní message wọn ni wọ́n ya àwọn Patrick mo rí yín o, Akínbọ́lá, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa tó jọbí, mo rí yín ẹ̀yin náà. Tó jẹ́ pé nínú ìsìn tiẹ̀ ó yí àsìkò sọ́tọ̀ tí wọ́n fi máa ń gbàdúrà fún Yorùbá Nation. Kódà ó lọ́jọ́ ṣòru Yorùbá Nation nìkan ni wọ́n ń gbàdúrà fún. Bẹ́ẹ̀ sì ni bàbá Másunkún náà, Másunkún mọ́ náà, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wòlíì Wúrà Ọlá náà nǹkan kan náà, òun tẹ̀sẹ̀ darapọ̀ láìpẹ́ yìí ni, òun ọ̀gbọ́n pa Yorùbá Nation rí. Tọ́lọ́run farahàn, ó fi hàn pé ìran Yorùbá ti bọ́ lóko ẹrú. Ẹ̀yin kan má tún fà wá padà bẹ̀. Kálukú wa lọ dira. Gbogbo àwọn tí wọ́n dákọ̀ yìí, bẹ́ẹ̀ bá lọ bá wọn, ẹ bá pè wọ́n, ẹ bá ẹ rí wọn bá sọ̀rọ̀. Kálukú wa múra ọ̀nà tó bá mọ̀. Bíbélì sọ fún wa wípé ó ní ohun tó lúkúlùkù bá ní ni ó fura ẹ̀mí ẹ̀. Ẹ gbọ́, ẹ̀yin ọba ṣẹ́ ń gbọ́? Àwọn ọba wa bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, wọ́n po lórí Sunday. Ọba mi ò lè jáde lé mọ́ nìyí. Ọba àlùyí tí ọba jáde lé kì í ṣẹ̀ṣẹ̀ o, ìkìlọ̀ ni o. Torí ohun tá à ń sọ fún wọn, àìlọ sí mítìnì ọ̀pọ̀lọpọ̀ yàtọ̀ sáwọn ọba tiwa tí wọ́n ti náwọn ò ní lọ, tí wọn ò sì lọ. Àìlọ sí mítìnì ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí ni o. Torí pé bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho kó gbogbo wọn, kò sọ́ta láàrin ọba kankan yàtọ̀ sí ìtọ́yọ rẹ̀ sílẹ̀ ni wọ́n sọ fún pé information rèé o. Ẹni tá a ti ẹ̀rò pé yọ́ lọ alágídí, òun ní ò lè jáde lé. Wọ́n mọ̀ pé àwọn tó pọ̀ lọ́mọ ìyá òun àbámọ̀ bàbá òun ó bójú òun jẹ́ tí wọ́n bá ká òun mọ́ kọ́nà lójúgbó. So gbogbo wa gbọ́dọ̀ dúró gírígírí. Tẹ́ ẹ bá rẹ́ nìkan tó bá rìnrìn àrè ládùúgbò yín nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọba tẹ́ ẹ kó Fúlàní jọ sílùú yín, ẹ̀yin Òkè Ògùn, Ìbàràpá, Èkìtì, Oǹdó, níbi tí Fúlàní pọ̀ sí, ẹ ṣọ́ra yín o. Àwọn tí ń bá wa gbé àtijọ́ wà over 100 years. Ẹ mọ tó bá kọjú sí yín ẹ ta o, tó bá kẹ̀yìn sí yín ẹ ta, tó bá kẹ̀yìn nìkan ẹ tó èrònú yín pa. Ẹ̀yin kábíyèsí, ọgbọ́n tẹ́ ẹ bá máa dá tẹ́ ẹ fi mọ kàndánù rẹ̀ sí wọn láàrin wọn kó tó di pé wọ́n gbẹ̀yìn gbẹbọjẹ́ fún yín, wọ́n gbẹ̀yìn gbèrú yín. Ìdààmú dààbò dé bá wọn o. Gbogbo ẹ̀yin ọba mẹ́fẹ̀ẹ́ pé kí Sunday wá dáàbò bò yín, Ọlọ́run láláàbò gbogbo wa o. Nígbà tí ń pariwo ń jọ́ sí ẹ̀dá lóhùn, ẹ sì máa fara ẹ wá lọ ṣèpàdé àpapọ̀ gidigidi kí gbogbo yín wá jọ kọwọ́ bọ ìwé òríjínà, kẹ́ ẹ wá gbé lọ síwájú àwọn ìjọba àpapọ̀ Nàìjíríà pé Yorùbá ṣetán àti lọ. Mo dúpẹ́ Ruth, ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dúró tì mí. Ẹ dákun, ẹ bá mi tẹ top up, ẹ tẹ like, ẹ tẹ love, ẹ bá mi cut ibi tó yẹ kẹ́ ẹ tag, ẹ jù ú sí gbòòrò ayé lọ. Ọ̀rọ̀ tí bàbá ti sọ nìyẹn o. Bàbá ló ti fọwọ́ gbáyà pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, àwọn ò fẹ́ sọ, ṣùgbọ́n àwọn sọ báyìí. Ohun tó bá sì ti mú pé Kíru Professor Banji Akíntóyè ó sọ̀rọ̀ pé ìran Yorùbá ṣetán àti defend ara wa, we are ready to defend ourselves, true true. Bẹ́ẹ̀ ni ẹjọ́ gbọ́dọ̀ bàbá Tinubu bá a ṣe sọ síkọ̀ yìí, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ tún ti fi wọ́n tún ti fi lágbájá rúbọ nínú akọni ọmọ Yorùbá.
A ti ṣetán láti ṣe kíni? Láti defend ara wa. Àwa Yorùbá ti ṣetán láti ṣe kíni? Láti defend ara wa. Ìwọ tó o bá láyà, tètè lọ kọ́ bá ṣe ń láyà. Ìwọ tó o mọ bó ṣe yẹ kó rí, tètè súnmọ́ àwọn ènìyàn tó mọ̀ ọ́, tó jẹ́ ọ̀jọ̀gbọ́n. Gbogbo ẹ̀yin ọlọ́dẹ pátápátá, ẹ dira yín ní kíni o, ní gàárì, ẹ dira yín ní àmùrè. Ogun ti súnmọ́ bọ́dẹ o.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.